إلا بسعيه ولا فضل إلا بالتقى والتكرم.
Ẹ̀sìn ẹ̀ ní parẹ́. Mẹ́sẹ̀gì ọlọ́fà ni wọ́n wá fún mi.
ولا فخر للإنسان إلا بسعيه ولا فضل إلا بالتقى والتكرم.
Bóòsì kọ́ nìyẹn ni.
ولا فخر للإنسان إلا بسعيه.
Ẹ jọ àtọ̀pínpín, ṣé ẹ dúró tì mí àbí mọ̀ ni?
ولا فضل إلا بالتقى وتكرم.
Ìwọ̀nba tí mo fẹ́ wí.
نعم.
Torọ́ ọ̀gá mi náà tó ń ṣe nǹkan lónìí. Chief Mọ̀mọ́ Kwara State, bàbá nílọrin, mo tún ní wàásí níbẹ̀.
ولا فضل إلا
Bàbá mi mú lọrin ti pè mí, ó ti pẹ́ méje báyìí.
بالتقى وتكرم.
Nsìgbọ́dọ̀ má dá àbá alátàdá lóhùn. Alátàdá náà dá ayé lóhùn, wọ́n sì dá ọ̀fà lóhùn.
ولا فضل إلا
Bó o ní kí n yanjú ẹ̀ lénìí.
بالتقى والتكرم.
Kábíyèsí ọlọ́ba sì wà lọ́nà tí ń bọ̀. Wọn ò sì gbọ́dọ̀ má bá mi lórí ọ̀rọ̀ tí ń sọ lọ́wọ́ yìí.
ولا فخر للإنسان
Ẹ jẹ́ mọ ìyẹn díẹ̀ díẹ̀ kó tó dé.
إلا بسعيه.
Ẹ jọ̀ọ́, wáàsí tẹ́ ẹ fẹ́ gbọ́, ẹ dákun, tí ìbá ti sọ ọkọ̀ àwọn ọba, gbọ́ ọkọ̀ tẹ́ ń gbé wojú agbo yìí, ẹ gbà bí àyè wà lẹ́yìn agbo, ẹ má kúkú sí àmọ́.
Ẹ̀yin road safety, ẹ bá ṣiṣẹ́ yẹn jọ.
Tí ìbá ti sọ ọkọ̀ lọ́ba lọ́ba, àrífín ni àwọn náà kó ọkọ̀ wa tó pọ̀ tá a kó sẹ́yìn agbo.
ولا فخر للإنسان إلا بسعيه.
Bí tọ́lá sì bá a bá ayédè lónìí, akọjá ní ẹlẹ́ tẹ̀lẹ́nu mọ́lẹ̀. Tí ìbá ti sàn lọ́ba lọ́ba kó máa gbẹ̀yìn agbo kọjá, àrífín ni.
ولا فضل إلا بالتقى وتكرم.
Àwọn tí yóò bá lóbi òsín mi ni.
ولا فضل إلا بالتقى والتكرم.
Mo kí ẹ̀yin lọ́balọ́ba yìí ní kí bọ̀ tí bàbá alátàdá fi dìde.
فحب ثلاث واجب بحقيقة.
Bàbá wo eléṣe.
إذا شئت أن ترجو لنيل المكارم.
Ẹ jọ̀ọ́, ẹ gbà bí mo ti wí.
فيجب حب الوالدين وعالم.
Gbogbo ẹ̀yin tí ẹ máa ń kí ọba ni á. Mo fọlọ́run ọba àgbà kí yín.
وسلطان بلد.
Ẹ̀yin àìmọ̀, ẹ̀yin àìmọ̀, ìmáàmù ìlú kọ̀ọ̀kan, ìlú kọ̀ọ̀kan, Ọlọ́run ò ní jí ẹ parẹ́.
وسلطان بلد.
Látòrí Sheikh Najimudeen Usman Yasin Okuma Mokama, Chief Bashorun of Ofaland.
وسلطان بلد.
Agbákin.
لا تكن كالبهائم.
Dr. Yasin.
وسلطان بلد.
Princess.
لا تكن كالبهائم.
Yàrá Débi. Mo kẹ́yìn gbajúmọ̀ gbajúmọ̀ tọ́lọ̀ ní ìjókòó yìí lónìí, ẹ̀yin lọ́nà fi sọ̀sọ́ rẹ̀, Ọlọ́run ò ní jẹ́ ẹ parun.
فيجب حب الوالدين وعالم.
Nínú tí yóò gbọdọ̀ má fẹ́ràn, àwọn ọba àlú wà níbẹ̀.
وسلطان بلد.
Àwọn ọba àlú.
لا تكن كالبهائم.
Ìjọba lè tó wọlé, mo ti ní nọ́mbà ìjọba lára ẹ̀.
وسلطان بلد.
Ẹ ṣe mọ̀ pé òun tiẹ̀ ìjọba ni kò wá wúrú tó fi lè dà wá láàmú.
وسلطان بلد.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní bá lọ.
لا تكن كالبهائم.
Bàbá Yàsín, èmi ni ó jẹ́ wá sí.
فيجب.
Rárá, mo ti kọjá ìyẹn, mo ti kọjá ìyẹn náà.
ولا فخر للإنسان إلا بسعيه.
Ipò tó o bá wà, ààyè tó náà bá tò ọ́ sí, rí kọ́ sàmì dáadáa síbẹ̀ kó tó lọ. Ẹ sì bọ́lá ń tóbi dáadáa.
ولا فخر للإنسان.
Bí Hájì Nájímùdín Yàsín ò bá tiẹ̀ pé mo wá di èèyàn àtàdá, ìwà alátàdá ló sọ wá dọmọ ìlú yìí.
إلا بسعيه.
Bàbá alátàdá, ẹ má gbọ́ nǹkan míì mọ́.
ولا فضل إلا بالتقى والتكرم.
Wí dáadáa. Ipò tí èèyàn bá wà, gbìyànjú kó gbéga ju ẹni tó ṣẹ́kù lọ. Tíráì kó kọjá ẹni tó ṣẹ́kù. Téèyàn bá ti lè kọjá ẹni tó ṣe nǹkan ṣẹ́kù, ó kọrin òní kò ní pẹ́ láyé tí ì parẹ́.
تكرم لتعتاد الجميل ولا ترى أخا كرمي إلا بأن يتكرم.
Bó ṣe ẹ̀yin náà tó nù.
تكرم.
Àwọn ọba kan kọjá.
لتعتاد
Mo ti sọ pé àwọn ọba.
الجميل ولا ترى.
Torí àwùjọ wọn láwà, ara wọn ní í ṣe nǹkan.
أخا كرمي إلا بأن يتكرم.
Gbogbo olúkálùkù tó wà níbí lónìí, ipò tá a dì mú, ẹja ronú ọjọ́ tá a kú òní bẹ̀ ká kọ ìtàn tó dáa kalẹ̀ ń bẹ̀.
تكرم لتعتاد الجميل ولا ترى.
Sheikh Najimudeen, njọ́ tí pioneer president àwọn National Union ṣaláìsí níjẹ̀bú Òde, mo wá ṣe wá sí mbẹ̀ Akóredé Abdulmajid.
أخا كرم.
Àwọn ní kí Jàǹgó sọ̀rọ̀ ńjọ́ náà, mo fẹ́ kó tiẹ̀ Sheikh Najimudeen ó láṣẹ ní mọ́tò lè máa lọ ìlú òyìnbó, ká máa lọ Amẹ́ríkà, ká máa lọ London. Yàsín ló sọ àdàmọ́ bẹ́ẹ̀.
إلا بأن يتكرم.
Níjọ́ yẹn ni mo ṣe wá sí mbẹ̀, ọ̀rọ̀ tó sọ nìyẹn.
أخا كرم.
Ó ní ọ̀gá wa ń tọ́jú wa. Àṣé ipò tí èèyàn bá wà lónìí, tí ò bá ti ronú àti rí tó dáa mọ́lẹ̀ ń bẹ̀, tó bá kú òtẹ́ ìran sunkún ẹ̀.
تكرم لتعتاد الجميل ولو ترى.
Lọ́balọ́ba tó wà níbí, àwọn ẹni àlá àkìbárú àtẹ̀yìn nípò, ọ̀rọ̀ kan wá o.
أخا كرم إلا بأن يتكرم. أخا كرم.
Mo ti ní bóòsì ti lọ tí mọ̀.
إلا بأن يتكرم.
Takarram.
تكرم لتعتاد الجميل ولا ترى.
Àwọn oníṣẹ́ni náà bí. Ẹ ní parẹ́.
أخا كرم إلا بأن يتكرم.
Àká.
أخا كرم إلا بأن يتكرم.
Takarram.
تكرم.
Ẹ ní parẹ́.
لتعتاد
Ẹ kú àpọ́nlé wa.
الجميل ولا ترى.
Ẹ dákun, ẹ jí kí ọba alátàndé ó jókòó.
أخا كرم.
Nǹkan mẹ́ta ni o. Gbogbo tó dáa tó wà mí lónìí, ẹ já rántí nǹkan mẹ́ta àná wa ti lọ. Gbogbo lọ́balọ́ba dórí mi tí ń sọ̀rọ̀ yìí, a ti lọ àná ní tàrí bá ti rí yìí.
تكرم.
Àti ẹ̀ ló kọ́.
لتعتاد الجميل ولا ترى.
Sheikh Najimudeen, a ti lùgbà kan rí. Káàrin tó di ọ̀gá bí ó ti fọkàn náà lù káàkiri rí. Ọlọ́wọ́ ń promote wa. Àwa náà ti dúró lẹ́yìn agbo rí ká tó dẹni agbo tẹ́ ń pé wò lónìí.
أخا كرم إلا بأن يتكرم.
Ẹ wòrò bí ṣe ń wọ̀lú wá látòrí alátàdá yìí nìkan. Gbogbo ọmọ ìlú Àtàndá, ẹ̀dá mi lòun dáadáa. Ìlú yìí ò ní dahoro.
Àmín.
Ẹ wòlú yìí bó ṣe gbá yìí níbi tí ọba yín bá iṣẹ́ délẹ̀ rí. Ọba alátàndá mà ṣe iṣẹ́ láyé yìí. Ọba mi olè ní máa kó wọ̀lú. Toró nǹkan olè, ọba olè ń bẹ bó lọ wí jèrè.
أخا كرمي.
Ọba alátàndá.
إلا بأن يتكرم.
Dr. Yasin, mo ní ká rántí pé àná ti lọ. Gbogbo àwọn lọ́balọ́ba lórí èmi tí ń sọ̀rọ̀ yìí, a ti wà lọ́mọ ránṣẹ́ rí. Kò sẹ́ni tí ẹ bí tí ẹ sọ ní ọba, kò sẹ́ni tí ẹ bí tí ẹ sọ ní lèmọ́mù, kò sẹ́ni tí ẹ bí tí ẹ sọ ní pírẹ́sídẹ́ǹtì. Bìkan là á ti bọ̀ díẹ̀ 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 ká tó débi táyé fi ń pè àléyàn lónìí.
مضى أمسك الماضي شهيدا معدلا.
Ẹ jọ̀ọ́, àná tó ti wá lọ yìí, ẹ jẹ́ ronú pé a lè lè bá mọ́.
وأعقبه يوم عليك جديد.
Mo kí bó lọ wí.
فإن كنت بالأمس اقترفت إساءة.
Ẹ jọ̀ọ́, ṣe rí tí a fẹ́ kí n gbádùn àgbo yìí, àsìkò tí àwọn ọ̀dọ́ ń rán lọ rọ́bọ̀ yìí kì í ṣe àsìkò tí ẹ bẹ̀ mí níṣẹ́ fún ìlú yìí. Wọ́n ti ń bẹ lójú agbo yìí tipẹ́ tẹ́ ẹ̀ ṣe yìí tẹ́ ń ṣe yìí. Àsìkò tí ẹ bẹ̀ mí níṣẹ́ kí kálukú wa wà láàyè wa kí n ráyè jíṣẹ́ ìlú yìí.
فإن كنت بالأمس اقترفت إساءة.
Bàbá ọba alátàdá, kí lè bá gbádùn yín, kí lè bá gbádùn mi, ẹ jẹ́ kí wọ́n mójútó ju agbo yìí.
فثني بإحسان وأنت حميد.
Honorable AGF Salahudeen, mo kì í.
وإن كنت
Mo kí gómìnà wa fún Kwara State wa.
بالأمس اقترفت إساءة.
Bàbá alátàdá, ẹ bá ń bẹ àwọn kọmitì iṣẹ́ tí wọ́n bẹ̀ mí, nǹkan mi ò ṣeé ṣe kùn.
فثني بإحسان.
Ọ̀rọ̀ mọ́ṣáláṣí lẹ bẹ̀ mí sí.
وأنت حميد.
Ẹlẹ́fẹ́ fi mọ́ṣáláṣí máàkì ní ẹ jẹ́ àyànjú ẹ̀.
فثني بإحسان وأنت حميد.
Ẹ jọ, ẹni tí ó dúpẹ́ fóònù kó rántí àná rẹ tí ò tí ì dáa tó ní. Kémi lémi ò ní ṣe dáadáa, èmi tí mo ti dúró lẹ́yìn àgbo rí kí n tó dẹni ojú àgbo. Èyí tí ẹ wà níbi tó tiẹ̀ dáa fún tí ẹ tiẹ̀ rántí pàdà yín ti lọ rí.
مدى أمسك الماضي.
Ẹlòmíì ò rántí pé àná òun ti lọ ti ń rí rí.
شهيدا معدلا.
Àwọn tó ti gé fọ́tò wa kúrò lára yòókù rí. Ta ni ò sunkún rí kó tó rẹ́rìn-ín? Ta ni ò dààmú rí kó tó dání ìfọ̀kànbalẹ̀? Ẹ jẹ́ máa rántí àná wa, àná tó lọ tá a rí bá ti rí.
وأعقبه يوم عليك جديد.
Bàbá ọba alátàdá, níjọ́ tí ẹ jẹ ọba báyìí kọ́ nílùú Àtàndá rí. Bàbá ọba alátàdá, ẹ dákun, ẹ wù àná òun, ẹ wá máa rántí lónìí pé yéè, mo tiẹ̀ ti wà rí tí mo tiẹ̀ mọ̀ pé ń bẹ nínú ìlú yìí.
وإن كنت بالأمس اقترفت إساءة.
Ọba alátàdá,
فثني
dáadáa tẹ̀sí tó ní fi yẹ yín, ẹ má kúrò nídìí ẹ o.
بإحسان.
Níjọ́ mi ìbéèrè bá ń tẹ̀lé ẹni tó jù yẹn lọ, àwọn tí ò fẹ́ kó dá fún ma ń ṣe gọ́gọ́. Ìyẹn ń tẹ̀lé ẹni tó jù lọ ní ń ṣe gọ́gọ́ tó lórí ibú ni kó máa tẹ̀lé ni.
وأنت حميد.
Èyí máa jòkó tó lóríire ní òfin sóríire.
فثني بإحسان وأنت حميد.
Kábíyèsí. Ẹlẹ́ẹ̀kejì lòní tá ń lò lọ́wọ́ yìí. Ẹja kọ̀tà tó dáa kalẹ̀. Ọba alátàdá ti ń kọ ìtàn tó màlúù yìí ó kà níwọ̀n ẹgbẹ̀rún ọdún tí wọ́n máa kà lọ.
ولا ترج فعل الخير.
Ìwọ tó ní òní iṣẹ́ òní mọ̀ sọ́dọ̀ la ọ̀làlẹ́dẹ́ tó ní sínú ayé mọ́.
منك إلى غد.
Ẹ dákun, ẹ tó dáa fún ẹ̀fọ́ ní yín pààyàn lẹ́rìn-ín. Ayé ń kọ ìtàn, ayé ń kọ ìtàn. Ẹ̀fọ́ ní yín pààyàn lẹ́rìn-ín, ẹ̀kọ́tà tó dáa kalẹ̀.
ولا ترج فعل الخير منك إلى غد.
Ọba alátàdá.
لعل غدا
Ìlú àtẹ̀dá ilẹ̀ ẹbẹ̀ yóò sọ ìtàn yín.
يأتي وأنت فقيد.
Èmi tí mi ń sọ̀rọ̀ yìí, dìgbà tí wọ́n fi máa kọ̀tàn Ọ̀fà lọ, wọ́n sọ pé ìmáàmù kan lo ìgbà lọ́fà.
لعل غدا.
Ìyẹn gbọ́dọ̀ kọ ìtàn kalẹ̀.
يأتي وأنت فقيد.
Bàbá wa ẹlẹ́sìn òkè ọdẹ.
ولا ترجي فعل الخير منك إلى غد.
Kí ló dé? Jẹ̀mọ́ wa.
لعل غدا يأتي وأنت فقيد.
Bàbá wa ẹlẹ́sìn òkè ọdẹ nù.
لعل غدا يأتي وأنت فقيد. مضى أمسك الماضي شهيدا معدلا.
Ẹ ṣe. Bàbá ni mo gbádùn ẹ̀.
وعقبه
Àwọn afún mi ní owó mímọ̀.
يوم عليك جديد.
Gbogbo ẹ̀yin tí wàá bí lónìí, ẹ lọ kọ̀tẹ̀ sílùú yín. Ayé ń rò, ayé ń lọ, ayé ń lọ. Afẹ́ akọ̀ á kú ònú ayé jọ kan náà ni.
وعقبه
Àwọn kan bẹ nípò. Fúnra ayé ni wọ́n kú òun bẹ̀. Àwọn kan bẹ nípò. Ikú ni òní kú òun bẹ̀.
وأعقبه يوم عليك جديد.
Bàbá ọba alátàdá. Ìgbésẹ̀ kẹta. Òun náà ni ọ̀la tí ń bọ̀ tí ò tí ì dé yìí.
الله.
Ẹ jọ sáwọn àwọn táwa bá lè jọ náà kọ́ ni.
وأعقبه
Ọ̀wù bẹ́ẹ̀ bá jó lórin ọ̀gá wọn gan máa ń respect wa.
يوم عليك جديد.
Ẹ jẹ́ àṣẹ tí a ẹ lálùbáríkẹ́ má dà wá láàmú.
وإن قمت بالأمس اقترفت إساءة.
Jẹ̀mọ́, bàbá ọba alátàdá, ọ̀la tí wọ́n ń bọ̀ tí ò tí ì dé, kíkálukú múra ọ̀la kalẹ̀ tó rà àmẹ́ni tí ó lu ọ̀la.
نعم.
Níbi tẹ́mi ń bọ̀ látàárọ̀ nu, ọ wà nípò ọ̀sẹ̀ dáadáa, òní ló yí ọ́, ó lè dọ̀la kó lọ yí kan ọmọ ẹlòmíì, ẹ ṣe dáadáa.
وإن كنت
AGF.
بالأمس اقترفت إساءة.
Salahuddin. Kí ló dé tẹ̀ ṣe dáadáa kalẹ̀?
فثني بإحسان وأنت حميد.
Gbogbo tó wà níbí lónìí, ẹ jẹ́ ká fi òní ta kókó ọ̀la kalẹ̀.
نعم.
Torí tó o bá lọ tán lọ́la, kí wọ́n lè yin ọmọ rẹ, kí wọ́n lọ yin àrọ́mọdọ́mọ rẹ kí bàbá yín ò bá yé jẹ́.
فثني بإحسان وأنت حميد.
Oríṣi dáadáa wà á ta hamid. Ayé ọmọ wa yìn ọkọ rẹ ò ní parẹ́. Ọba alátàdá ẹ̀ ń fi òní ta kókó ọ̀la kalẹ̀.
ولا ترجي فعل الخير منك إلى غد.
Ẹ̀yin tí sẹ́ǹtì mo kì í.
لعل غدا يأتي وأنت فقيد.
Mo kì í. Jẹ̀mọ́, tí ẹ báyìí ní akí lèmọ́mù kẹwàá, akí ọba àlú ẹlẹ́ẹ̀kẹtàlá, akí chairman ẹlẹ́ẹ̀kẹwàá, ńgbà tẹ́ ti ká lórí wa kò lè pín ẹlòmíì tó ń bọ̀ tá a bá kú òun bẹ̀ tán.
نعم. إذا كنت في شيء
Ẹlòmíì bọ̀ òǹkà òtán ló fi kà á.
Táwọn náà bá lọ bá ti lọ àlọ́ nǹkan mi ò tún dé. Wọ́n ní akí ìmọ̀mù kọkànlá, akí ọbẹ̀ ẹlẹ́ẹ̀kẹtàlá, akí chairman ẹlẹ́ẹ̀kẹẹ̀dọ́gbọ̀n. Síbẹ̀ náà náà tún kú, ẹlòmíì ò tún débẹ̀ náà ni.
إذا كنت في شيء.
Ọlọ́run ò bọ sàdé pé ọ̀nà lu ayé tán. Ṣe dáadáa síìtì tó a ti kú ò jẹ́nu mi ò débẹ̀ kó lè ṣàdúrà fẹ́ni tó kú ò níbẹ̀. Tó o bá bọ ọ́fíìsì jẹ́ èpè wọn ò pa ọ́, èpè lọ́ba lọ́dọ̀ Ọlọ́run.
فكن فيه محسنا.
Ẹnu mi gbà á, ààfin tí alátàdá bá kọ́ ni wọ́n ń lò yìí nísìn. Ẹnu mi gbà á, bàbá wa ni alátàdá, ọ̀rẹ́ wa sì ni wọ́n. Ààfin alátàdá wa dààmú, mo fẹ́ kọ́ nǹkan rẹ́gẹ́dẹ́ kalẹ̀, mo fẹ́ kọ́ nǹkan rẹ́gẹ́dẹ́ kalẹ̀. Ibi tí èèyàn ó kú o, tó ṣe pẹ́ lómi ni ó tún lò, ìṣe tún ṣe.
Allah. إذا كنت في شيء.
Alex kábíyèsí ńkọ́?
فكن فيه محسنا.
Àrẹ́kọ̀ padà. Ẹnu tèmi gbà á, ẹnu mi gbà á, gbogbo ọ̀fà ló pé jù yìí. Ìmáàmù mi ò lè dé tí n bá dẹ̀gbà tí n bá lọ, kò lè ṣépèlé mi. Torí ibi tó kọ ìmáàmù ọ̀fọ̀ dé, Ọlọ́run ní gbé kọjá bẹ̀. Kó nǹkan máa jayé lọ lókù, èmi ti fara rún òkúta fún un.
فكن.
Àsó yẹ ipò tí yẹn bá wà. Bẹ́ẹ̀ ni yóò máa jayé rẹ̀ ń di ẹni, èmi ni. Àsó yẹ kí èèyàn wà ní kòkó kú ò, kẹ́ni tó débẹ̀ lè ṣàdúrà, kọ́ ààfin kún ààfin, kọ́ ọ̀lù sílùú, kọ́ mọ́sálásí, má dúró de pé ayé ọmọ mi nìkan tó a bá kú ọmọ rẹ lè má débẹ̀, ó wá kú ó kọ́ tó fi lẹ̀.
فكن فيه محسنا.
Ìlú ni àwọn bá máa gbé rù, ẹgbẹ́ ìlú rù. Bàbá wọn ẹlẹ́sìn nù, ẹ bá ti rí ẹ.
أما قليل.
Ẹ̀rú ju wọn ni.
أنت ماضي وتارك.
Ẹlẹ́sìn nù.
وأما قليل.
Bàbá ní ẹ fún mi.
أنت ماض وتارك.
National Union gbà tí ìkú máa débẹ̀, reformation ṣẹlẹ̀. Ẹ̀yin national ẹ̀sìn dá mi lóhùn. Yàsí tó ti ń ṣe àbúbá sí ń jẹ́. Ẹ̀yin ọlọ́kọ̀ tẹ wá bẹ́ẹ̀ wá ni. Yàsí tó ṣe àbúbá jẹ́. Ẹ̀ dá mi lóhùn dáadáa. Kò sáǹfàdá jà mọ́. Kò sáǹfọ́gò ní títì mọ́. Kò sáǹdúró èèyàn lọ́rùn. Kò sí pé táwọn fẹ́ dá gáràjì ilẹ̀, ẹ pa àwọn ọ̀gá àwọn ẹlẹ́kẹ́ tó máa dá ti ilẹ̀. Ìlú èbó umura, ìlú èbó umura, síbẹ̀ kọ́. Yàásín tẹ̀sí là ń sọ yìí o. Bẹ́ẹ̀ yóò bá sọ, ó ṣòro láti pé kí n sọ tó wọn bá ṣe o. Bàbá wa alátẹ̀dá, alátẹ̀dá wa sùn pé tá a bá dàgbàdàgbà, tá a bá dàgbàdàgbà, tá a bá dàgbàdàgbà, ó kọ̀ ọ́ nílùú yóò mọ̀ jẹ́ tí n bá lọ tán.
Allah.
Mo fẹ́ kọ́tà tó dáa síbẹ̀. Ẹ̀yin ọmọ ìlú ẹni náà, ọmọ ìlú àtàdá wa. Bẹ́ẹ̀ bá lọ́ba tí ń ṣerú ìyẹn dúpẹ́ fọlọ́. Ẹ lọ bèrè lọ́wọ́ ìlú tí ẹni ọba wèrè tí òjò wọn lálùbáríkà. Alátàdá kó èèyàn wọ̀lú èèyàn bí èèyàn. Bó lọ wí.
إذا كنت في شيء.
Ẹ bá ń gbó kọ wá.
فكن فيه محسنا.
A fẹ́ kọ́ mọ́sálásí.
وأما قليل.
Òní sì la fẹ́ kówó orí.